Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Successful member of the most successful national confab in Nigeria, the national coordinator, Oodua People's Congress Worldwide, the chief convener, Oodua Progressive Union, globally in about 98 countries. Distinguished ladies and gentlemen, here comes the founder, Gani Adams Foundation. Distinguished ladies and gentlemen, this is the chief promoter, Olokun Festival Foundation. Distinguished ladies and gentlemen, this is the 15th Ààrẹ Ọ̀nà Kakanfò of Yoruba land. Ààrẹ Ọ̀nà Kakanfò.
Wọ́n ní ẹ bá mi pààrẹ kí n gbọ́ o.
Ìbà Gani Abiodun Ige Adams.
Ẹ bá mi pààrẹ kí n gbọ́ o. Ẹ bá mi pààrẹ Ọ̀nà Kakanfò.
Lóògùn ọ̀fẹ́ o.
Lógun ọ̀fẹ́, lógun ọ̀fẹ́. Akí bàbá wa, ààrẹ kẹẹ̀ẹ́dógún tilẹ̀ Oòduà tiwa yìí. Ààrẹ tó jọba ilẹ̀ bòmíì lọ ni. Akí bàbá wa Gani Adams, Oòduà ni mí.
Àìká tọkàntọkàn.
A kí wọn pé wọ́n káàbọ̀ sí àárín wa. Lágbára lọ́wọ́ Ọlọ́run, a ó túbọ̀ máa rí yín pẹ́pẹ́pẹ́.
Àṣẹ.
A kí gbogbo àwọn tí wọ́n tẹ̀lé wọn wá gẹ́gẹ́ bí ikọ̀ àti àwọn ọmọ ogun tí wọ́n tẹ̀lé àwọn bàbá.
Later, I'll continue with some more recognitions. We have some members of Ààrẹ in Council here. Already have in the building the Baale Jíròrò, Ààrẹ Ọ̀nà Kakanfò, in person of Chief Dauda Asikolaye, aka Authority. You are highly welcome, sir.
Ààrẹ bọ́ba jíròrò tí bá Gani Adams, a kí yín.
We have here Honorable Senator Shuaib.
Ìbà Gani ní Adams yọ. Ọba lórí jọ ilé mi mi. Kábíyèsí. Ó ní bá òun kí ẹ̀ bàbá wa. Ààrẹ. Ààrẹ o. Ààrẹ. Ìbà ààrẹ o. Ẹ̀dá mi máa yẹ ṣàárẹ̀ ọ̀nà Kakanfò. Ìbà Gani ní Adams yọ. Ọkọ lórí yọ ìpè mi. Àmójú ẹ̀ ṣe bá mi.
Ọba láyé lu àgbo pamọ́ ikọ̀ ọba. Ọba Ìsáwù mi Adéọlá Balógun.
Àti olórí àgbà, ẹkú dìde, ẹkú ìtọ́jú mi, Ọlọ́run máa tọ́jú ẹ̀yin náà. Mo kí olórí ẹbí Ṣọ́bọ̀wálé Benson family, Engineer Oríyọmí Benson, Ọ̀tún bàbá ọba of Òjòdúlà, mo kí yín sà. Àbúrò mi kọ́ wà ń bẹ̀ yẹn, ọmọ bàbá mi ni, ṣùgbọ́n ẹ ní pé mo forúkọ ẹ̀ sílẹ̀ yẹn, ẹ má fojú di wọn o, ẹ má fojú di kí n tó lọ sẹ́ pé ẹ lọ mú dé síbẹ̀ yẹn, ó pẹ̀lú àwọn tó ń ṣàǹsẹ̀ ẹ. Mo mọ̀ pé by the grace of God ẹ máa rí èsì tó dàgbà. Mo wá kí senator mi ní constituency, Senator Salisu. Wọ́n máa ń ṣòro láti gbé jáde, ṣùgbọ́n bí mo ṣe rí wọn yẹn, inú mi dùn. Àmú ní ọ̀nà mi, àmú dúpẹ́ púpọ̀ gan. Thank you very much, my senator. Ẹ àṣẹ àdúpẹ́ ẹ ṣe ní ká máa gbé kókò ẹ̀pẹ́ pé àdúgbò wa náà bí nìyẹn wà á máa ti. Olóògbé fẹ́ Ààrẹ Ìbà Gani Adams, mo kí yín púpọ̀, èèyàn mi nìyẹn. Àjọ máa ń travel káàkiri ni, tàbá wá travel, àwa lọ máa jẹ ẹja létí omi. Nígbà tó bá lọ jẹ ẹja létí omi, àwa ní à sábà dásùn ni, àwa ní à àrà sọ pé kábíyèsí ẹ̀ gbọ́dọ̀ dásùn. Wọ́n ní ààrẹ ẹ mo kí yín púpọ̀, ẹ ṣe ẹkú dídé mi, because ẹni tó máa gbé Ìbà Gani Adams dìde, wàá rìn díẹ̀. Mo lọ sí occasion kan ní 1st of May tó bọ́ síbẹ̀ ni wọn kábíyèsí sẹ́kùn májọ̀ fún kakódó wà ní ìtọ́ pè mí sílẹ̀ wá ní mo lè dúró, ààrẹ ṣe gbọ́ o, mo láti débẹ̀, mo láti fi bẹ́ẹ̀lẹ̀ sáré wá sí Ìkẹjà bí tájọ ṣe àjọṣe yẹn náà ni. Wọ́n ní ààrẹ lọ sọ́nà mi tú o, ẹ láti wá ọ̀nà ẹ̀mí náà kí n rí lórí ìjókòó níbi ẹ wọ́n tẹ̀ ṣe bẹ́ẹ̀ wọ́n wá. Ẹ ṣe, mo dúpẹ́, Ọlọ́run á wà pẹ̀lú yín. Ẹ àwọn mi kọ́ wà bẹ̀rẹ̀ náà ṣé ẹ gba orúkọ ẹ̀ lọ́wọ́ mi, ẹ má fojú di wọn. Àwọn náà control Ọ̀yọ́ State, the whole local government pressure, àwọn ní chairman gbogbo local government tó wà ní Ọ̀yọ́ State. So kẹwàá bá mi, màá fún wọn lórúkọ yín. So àwọn náà máa promise àwa náà.
DJ, stop it, please. Kábíyèsí is talking, please.
Àwọn tí ìmọ̀ fún yín lórúkọ wọ́n pọ̀, ṣùgbọ́n gẹ́gẹ́ bí senator wa ti sọ, fàájì làwa ṣe ṣùgbọ́n ó yẹ kémi náà sọ ẹ̀dùn ọkàn mi náà ní orí ipò tí mo wà yìí láti ọdún 5. Mo fẹ́ lè sọ yí pé nínú ọdún yìí ni wọ́n gbé High Court wá sí Òjòdú. Ṣé mọ̀ ká máa ti bíbá yìí lọ sí Ifọ̀, ṣùgbọ́n nígbà tí wọ́n wá láti Abẹ́òkúta ní judiciary pé wọ́n mú ọ̀dọ̀ wa láti ní High Court, mo láti gbìyànjú pé Honourable Isaka, wọ́n ti promise wa ní nǹkan o, wá ṣiṣẹ́ o, máa bọ̀ o, ọ̀nà máa yá mi lówó ẹ̀ máa ṣe ní ìlú. Àbọ̀ bẹ̀rẹ̀ sí ní roof pápápá àti kan nílé ẹ̀. Nígbà tó honourable rí pé iṣẹ́ máa ń lọ, ó ní kí wọ́n lọ bèrè orí tí mo ná. Báyà mo ti ná iye báyìí o, ló bá send ẹ̀ sí. Ẹ mo lówó iṣẹ́ tẹ fẹ́ ṣe lẹ́sẹ̀ nìyẹn o, ẹ tí ì send owó anniversary.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV Wòsùwòbí.